Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ọ̀rọ̀ yanjú tòní rèé. Mo fọ́ lẹ́rán, mò ń wòye. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn náà ní mọ́jó lọ, mò ń wẹ̀yìn rẹ̀, irọ́ la bá ń bẹ̀. Yorùbá ló tún wá ní a kì í fọlá jiyọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ yìí pé ẹni tó bá juni lọ, ó lè sọ nínú? Bẹ́ẹ̀ ni, ẹni tó bá juni lọ, ó lè sọ nínú. Mo fẹ́ mú pa ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore tó jẹ́ pé adájọ́ àgbà kan lọ Àbújá lánàá, Muhammed Umar, ó ní ọmọ gba kùjẹ́ lọ pé ọlọ́mọ nájú ń bẹ̀ ná. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ń bá juni lọ, ó lè sọ nínú? Yorùbá ló tún wá ní ẹni abálágbà ní bàbá, bàbá ní bàbá ó mọ̀ jẹ́. Bẹ́ẹ̀ ní bá jù ọ́ lọ tàbí tèèyàn bá juni lọ, ẹja ṣe pẹ̀lẹ́kùtù. Tí Yorùbá bá ń sọ pé àmọ́ jẹ́ lọ, à ń wẹ̀yìn rẹ̀, irọ́ là bá ń bẹ̀. Máa jó lọ, à ń bẹ lẹ́yìn, à ń wọ̀ ọ́, irọ́ là bá ń bẹ̀. Tọmọyẹlé Sowore ni ẹja mú ká fi ṣàpèjúwe. Ẹ̀ bàbá ní ìwà tí ń wù ọ̀dà, ìwà tí ń wù dá, ẹja mọ̀ ro tòní ká mọ̀ ro tọ̀la. Torí wípé díẹ̀ báyìí là á jẹ náà fún ajá tó bá ya wèrè. Bàbá ní ajá pọ̀jù, ó ṣeé ṣe kó yí sódì fún ni. Ọmọyẹlé Sowore àná ń sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà ńlọ́fà tí wọ́n fi dé ilé ẹjọ́ lánàá ní adájọ́ àgbà kan Muhammad Umar bá ní mọ́ gba kùjẹ́ lọ́lọ́ mọ́ ṣáájú mẹ́ná kó tó di pa àwọn ṣègbẹ́jọ́ ẹ̀ ní Yorùbá fi ní bẹ́ni bá juni lọ, ó lè sọ nínú o. Ẹ̀ ń bá a bá sì rí ń bàbá, bàbá ni bàbá ọmọ jẹ́. Ẹ̀já sọ́ra o, ẹ̀já mọ̀ ń tà á mọ̀ sọ, ká mọ̀ ń tà á mọ̀ ṣe, ká sì mọ̀ ń tà á mọ̀ ra wọlé. Ẹ̀já sọ́ra wa o. Tó ọ̀rọ̀ yanjú tó nínú àmọ̀ràn ni o fẹ́ǹ tó bá gbọ́, àmọ̀ràn ni o fẹ́ǹ tó bá mọ̀, àmọ̀ràn ni o fẹ́ǹ tó bá gbọ́ tó sì gbà tó bá mú lò. Ọ̀dẹ́dọ̀kun Isaiah ló kọ́ mi o látinú lẹ́sẹ̀ wa Háyọ̀jẹ́ Media ẹ̀ máa yá sẹ́ o.